Ẹ kú iṣẹ́ o, ẹ̀yin oníròyìn, ẹ sì rò farabalẹ̀ fún o, ẹ má máa bí mi ní tí wọ́n gbọ́ o. Ọlọ́run ti ẹ kú jùmọ̀ pé mo gbé èbò ìgbà mọ́tò ń bọ̀ o, wọ́n fẹ́ yìí nìkan lọ́kọ̀. Ọ̀gá mi, ẹ kú àtijọ́ sà, kábíyèsí sà, ẹ kú àtijọ́ kó o di ọ̀rẹ́ àdẹjọ́ mi rèé ìyá mo ti rí pẹ̀.
Àyìn náà fi kọ́ láti wá fún ní support tèmi ni. Ẹ bá fún support.
Owó ọ̀tẹ̀.
Àwọn èèyàn wà mo ṣe bá láti sọ̀rọ̀ kan sí.
Ẹ mo tẹ̀ pé mo tẹ̀ bá sọ̀rọ̀.
Right o, because Tí matter bá ṣe pé kìnìún àkọ́kọ́ wọn ní àkọ́kọ́ lákàtà lọ́nà.
Mo tẹ̀ ń bá sọ̀rọ̀ nípa.
You cannot convict somebody. Tí court bá pronounce a guilty of the offence, ẹ lè take decision.
Gbogbo ń tàn wí gan ti ẹ ṣe tójú òrírí.
And I mean, wọ́n ti gbọ́ that matter ló yẹ pé kí n ẹ̀mí come in as a lawyer, I reviewed the whole matter and I know, I mean, where likely to go. So.
Inú mi dùn gbọ́n lẹ́ẹ̀ ti dá sí i.
Bẹ́ẹ̀ni.
Yomi ló sọ fún mi. Inú mi dùn gan ni. I'm very happy to see you. Ẹ kú àtijọ́.
Very well.
Ẹ ra sà.
Adúpẹ́, adúpẹ́.
Tó ọ̀nà táwọn fẹ́ gbà ṣe tiwọn nu. Àmọ́ Ẹ lọ gbé.
Ọlọ́run á yanjú ẹ̀. Ọlọ́run á yanjú ẹ̀.
Àmín, àmín, Ọlọ́run jẹ́ ó yanjú. Sọmọ ọlọ́mọdé lẹ́wọ̀n torí kíni tí ì sì ṣe pé ẹ̀jọ́ ṣe dáadáa fúnra yín rí.
Tẹ́tí gbọ́, mo rò pé ń bẹ.
Mo rò pé ẹ fẹ́ bẹ́ẹ̀ ni.
Mo rò pé ń bẹ.
Káwọn èèyàn tí ò tiẹ̀ gbọ́ tẹ́lẹ̀ káwọn náà lè gbọ́.
Ẹnu bàbá ni irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ti tó sọ.
Ṣé lóòótọ́?
Láti wá sọ, mo lọ fà á pé iná pé àwọn sáyà ara wa kó láti sọ. Mo lọ fà á sọ pé à ń ṣe kinní, à lè sọ ẹnu tí a ò gbà á. Bàbá fẹ́ni wá gbà á, ẹnu wa ò gbà á.